Ẹ ké hallelujah.
Shout hallelujah.
Mo kí wa káàbọ̀ sínú wákàtí ìtúsílẹ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome us to this week's hour of deliverance.
Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ gbàdúrà.
Before we continue, let us pray.
Ọba àwọn ọba, gbé orúkọ rẹ ga ní àṣálẹ̀ yìí.
King of Kings, we exalt your name this evening.
A yìn ọ́ fún ọwọ́ agbára tó fi ń darí ayé wa.
We exalt you for the mighty hand you use in guiding our lives.
A dúpẹ́ àánú tẹ́ fi ń gbọ́ àdúrà wa lórí wákàtí ìtúsílẹ̀.
We thank you for your mercy that answers our prayer on this hour of deliverance.
A dúpẹ́ torí pé ẹ máa ń gbọ́ tiwa ní ìgbà gbogbo.
We thank you because you hear us at all times.
A yìn yín lógo torí pé lẹ́ẹ̀kan sí lónìí ẹ máa tún gbọ́ tiwa.
We glorify you because you will hear us once again.
Bí a ti ń lọ nínú ètò ti alẹ́ yìí, ọmọ Ọlọ́run, ẹ jẹ́wọ́ agbára yín.
As we go in tonight's program, Son of God, prove yourself.
Ẹ nawọ́ ìtúsílẹ̀.
We stretch forth the hand of deliverance.
Gbogbo ogun tá a bá fi bú nínú àdúrà yìí, Olúwa fi bú.
To every battle we are going to be learning that, Lord, we ask that you rebuke them tonight.
Olúwa ṣiṣẹ́ agbára lálẹ́ yìí.
Lord, work power tonight.
Ògo ní fún orúkọ rẹ.
Glory to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ jẹ́ á lọ yin ọba àwọn ọba.
Let us praise the King of Kings.
Ká forin dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Let's appreciate him in songs.
Ọlọ́run tá ò sanwó àlàáfíà fún.
The God we are not paying for our health.
Ọlọ́run tá ò sanwó fún pé à ń jí.
The God we don't pay for we waking up.
Kò gbowó lọ́wọ́ wa fún oòrùn tó ń ràn.
He doesn't collect money for the sun that shines.
Kò gbowó lọ́wọ́ wa pa àti ẹ̀ ń lọ toilet.
He doesn't collect money before we go to the toilet.
Ohun gbogbo tọ́lọ́run ń ṣe fún ọ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ ni.
So everything he does for us, he gives to us freely.
Ẹ jẹ́ á lọ dúpẹ́ láti January títí di àkókò yìí.
Let us appreciate him from January till this hour.
Ọlọ́run yìí pa wá mọ́.
This God preserved us.
Kò fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́.
He has not left us to the will of the enemy.
Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run wa? Ọlọ́run tó pa wá mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run wa, Ọlọ́run tó pa mí mọ́ láti January, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ta ni o?
Ta ni wọ́n tún gbé ga o bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún?
Ọlọ́run wa.
Lọ́run tó pa mí mọ́ láti January,
ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Kò ságbára
tó dàbí ti Jésù.
Kò ságbára tó dàbí ti Bàbá. Kò ságbára tó dàbí ti Jésù. Agbára, agbára, agbára tó jàgbára. Kò sórúkọ,
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Kò sórúkọ,
Kò sórúkọ tó dàbí ti Bàbá.
Kò sórúkọ,
Kò sórúkọ tó dàbí ti Jésù.
Orúkọ, orúkọ,
orúkọ tó jorúkọ lọ.
Èmi, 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 èmi,
Èmi ò yìn ọ́ o Bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o Bàbá.
Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ òwò. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Bàbá, èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Oore rẹ̀ pọ̀ bàbá, oore rẹ̀ pọ̀ ọmọ, oore rẹ̀ lórí mi gẹ́gẹ́ bí ọmọ o. Èmi, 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 èmi ò yìn ọ́ o bàbá. Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Fóore rẹ̀ lórí mi èló, èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo? Fóore rẹ̀ lórí mi. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé o. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Àwọn ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Èmi ọmọ rẹ mọ rírì rẹ. Ayérayé ẹ ṣé. Ọpẹ́ wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Our thanksgiving be acceptable.
Ẹ jẹ́ á gbé ohùn ọpẹ́ wa sókè.
Let's lift up our voice in thanksgiving.
Àti orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
We call the name of Jesus three times.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you for you've not left me.
Torí o ò fi mí sílẹ̀. Bẹ́ẹ̀ ló kẹ̀yìn sí mi.
And you've not turned your back against me.
Ò ń gbọ́ tèmi ní ìgbà gbogbo.
You hear me at all times.
Ẹ jẹ́ á gbàdúrà ọpẹ́.
Let's come out and pray in the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you because you've not left me.
Torí pé ò fi mí sílẹ̀. Bẹ́ẹ̀ lẹ kẹ̀yìn sí mi.
Neither have you forsaken me.
Ẹ̀ ń gbọ́ tèmi ní ìgbà gbogbo.
You hear me at all times.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks, Lord.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn fún Gba ọpẹ́ mi.
Accept my praises. Accept my thanks.
Gba ìyìn mi.
Accept my praises.
Gba ọpẹ́ mi.
Accept my thanks.
Gba ìyìn mi.
Accept my praises.
Gba ọpẹ́ mi.
Accept my thanks.
Gba ìyìn mi.
Accept my praises.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Hear our prayers. In Jesus' name we have prayed.
Àmín. Mo máa ń sábà kọ orin kan.
I'm fond of singing a song,
Mo fẹ́ ká kọrin yẹn ń sá fẹ́ fi dúpẹ́ ni.
and I want us to sing that song to appreciate God.
Máa gbà fún mi lọ, Èdùmàrè, tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o. Kí ló wí? Máa gbà fún mi lọ, Èdùmàrè, tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o. Kọ́ lẹ́ẹ̀kan sí i. Máa gbà fún mi lọ, Èdùmàrè, tó bá fi mí sílẹ̀, àṣírí á tú o. Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus Christ once.
Wà ní bàbá mi o.
You say, My Father, I thank you for you have always been helpful.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí pò ń gbà fún mi. O ò jẹ́ káṣírí ó tú.
You have not revealed my secret.
Ó yá, gbàdúrà ọpẹ́.
Right, I pray in the name of Jesus.
Orúkọ
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
Lord, I thank you for you have always been helpful and always been there.
Torí pé ń gbà fún mi. Ẹ jẹ́ káṣírí mi ó tú.
You have not revealed my secret.
Olúwa, gba ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Olúwa, gba ọpẹ́ mi.
Accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Ògo máa ní fún orúkọ rẹ o.
Glory be to your name.
Gbọ́ àdúrà.
Your prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo fẹ́ kó pe Jésù ní ìgbà mẹ́ta.
I want you to call Jesus three times.
Wà ní bàbá mi o.
Say, My Father,
Àwọn ẹ̀ṣẹ̀ gbogbo tí mo tọwọ́ bọ̀.
every sin I've dipped my hands into,
Àwọn ẹ̀ṣẹ̀ tí ẹran ara tì mí sí.
every sin the flesh has lured me into, that will hinder you, God, from hearing my voice tonight.
Tí ò ní jẹ́ kí Olúwa gbóhùn mi lálẹ́ yìí. Olúwa, fàánú dáríjì mi.
Lord, forgive me by your mercy.
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, every sin I've dipped my hands into, every sin the flesh has lured me into, that will hinder you, God, from hearing my voice.
Àwọn ẹ̀ṣẹ̀ tí mo tọwọ́ bọ̀. Àwọn ẹ̀ṣẹ̀ tí ẹran ara tì mí sí. Tí ò ní jẹ́ kí Olúwa gbóhùn mi. Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Gbọ́ àdúrà.
Hear our prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín.
Ọba àwọn ọba lẹ́ẹ̀kan sí i.
King of kings once again.
Àwọn ẹ̀ṣẹ̀ tá a gbé dénú ìpàdé tí ò ní jẹ́ kí Olúwa gbóhùn wa.
Every sins we have brought into this program that will hinder you, God, from hearing our voice.
Mo dúró bí wòlíì rẹ fún àwọn ènìyàn rẹ lálẹ́ yìí.
I stand as a prophet for your people tonight.
Olúwa dáríjì wá.
Lord, forgive us.
Olúwa pa ẹ̀ṣẹ̀ wa rẹ́.
Lord, cleanse our sins.
Bí a ti ń lọ nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí.
As we go into tonight's hour of deliverance, Lord, work powerfully.
Ọlọ́run, ẹ ṣiṣẹ́ agbára. Ẹ gba ìjà wa jà.
And you fight our battles for us.
Níbi tá a ti nílò ìtúsílẹ̀ gan.
So every area we need deliverance, Lord, we ask that you deliver us.
Olúwa, ẹ tú wa sílẹ̀. Ògo ni fún orúkọ rẹ.
In Jesus' glory to your name.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín. Àmín ní orúkọ Jésù.
Amen. In Jesus' name.
Lẹ́ẹ̀kan sí, mo kí wa nínú wákàtí ìtúsílẹ̀ ti alẹ́ yìí.
Once again, I welcome us to tonight's hour of deliverance.
Lálẹ́ yìí, à ń gbàdúrà lórí àkọlé tí mo pè ní "Agbára ogun ẹ ṣègbédànù."
Tonight, we are praying on what I have titled The Power of War Be Destroyed.
Apá kẹta.
Part 3.
Agbára ogun ẹ ṣègbédànù.
Power of War Be Destroyed.
Apá kẹta.
Part 3.
Àmú ọ̀rọ̀ Ọlọ́run
We are taking our text
wá jáde látinú ìwé Kíróníkà orí 20.
from the book of First Chronicle chapter 20.
A máa ka ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ kejì rẹ̀.
We read verse 1 and 2.
À ń ṣiṣẹ́ lórí agbára ogun ẹ ṣègbédànù.
We are praying on power of war be destroyed.
Apá kejì.
Part 2.
Ẹ jẹ́ ká wo tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Kíróníkà orí 20 yẹn.
Let's look at what the word of God says in the book of First Chronicle chapter 20.
Máa ka ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ kejì.
I'll read verse 1 and 2.
Ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo, ní àkókò tí àwọn ọba ń lọ sí ogun,
And it came to pass that after the year was expired, at the time that king go out to war,
Jóábù sì gbé agbára ogun jáde.
Joab led forth the power of the army
Ó sì bà ìlú àwọn ọmọ Ámónì jẹ́.
and wasted the country of the children of Ammon
Wọ́n sì wá, wọ́n sì dó ti Rábà.
and came and besieged Rabbah.
Ṣùgbọ́n Dáfídì dúró ní Jerusalem.
But David tarried at Jerusalem,
Jóábù sì kọlu Rábà, ó sì parun.
and Joab smote Rabbah and destroyed them.
Dáfídì sì gba adé ọba wọn kúrò lórí rẹ̀.
And David took the crown of their king from off his head
Ó sì rí i pé ó wọn tálẹ̀ǹtì wúrà kan.
and found it to weigh a talent of gold.
Òkúta iyebíye sì wà lára rẹ̀.
And there were precious stones in it.
A sì fi dé Dáfídì lé orí.
And it was set upon David's head.
Òun sì kó ìkógun púpọ̀ púpọ̀ láti inú ìlú náà wá.
And he brought also exceeding much spoils out of the city.
Agbára ogun ẹ ṣègbédànù.
Power of war be destroyed.
Apá kejì.
Part 2.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí, a ti ṣe apá kìíní.
We have treated the part 1.
Àwa tí a ò bá ní apá kìíní yẹn, ká wò lórí YouTube.
For as many of us who don't have the part 1 should go through YouTube.
Ṣùgbọ́n lónìí, a fẹ́ ṣiṣẹ́ lórí apá kejì rẹ̀.
But today we are working on the part 2.
Ọ̀rọ̀ Ọlọ́run yìí ń sọ, ó ní nígbà tí ọdún yípo.
The word says, and when the year was expired,
Tí a bá ń sọ pé ọdún yípo, ìyẹn ni pé nígbà tí ọdún parí lọ.
when we say the year is expired, it means at the end of the year
Ó ní tí àwọn ọba lọ sí ogun.
that kings go out to battle.
A lè sọ pé nígbà tí ọdún parí lọ, àwọn ọba wa lọ sí ojú ogun.
We can say when the year is going to an end, the kings now go to war.
Bíbélì wá wípé Jóábù gbé agbára ogun jáde.
The Bible says, and Joab led forth the power of the army.
Èmi náà sọ, mo dẹ̀ pàṣẹ.
I also say it, and I decree.
Bí ọdún yìí ti ń parí lọ, alágbára wo ló gbé agbára ogun jáde sí ọ?
As this year is going to an end, who is that powerful one that has brought forth power of battle against you?
Alágbára ogun wo ló gbé agbára ogun jáde sí àwọn ọmọ rẹ?
Who is that warrior that has brought forth the power of battle against your children?
Bí ọdún yìí ti ń parí lọ, alágbára ènìyàn wo ló gbé agbára ogun jáde sí iṣẹ́ rẹ?
As this year is going to an end, that human personality that has brought forth power against your work, tonight the anger of God shall strike them.
Lálẹ́ yìí, ìbínú Olúwa yóò kọlù wọ́n. Ṣàmín dáadáa, agbára Ọlọ́run yóò kọlù wọ́n.
You better amen. The power of God shall strike them.
Bíbélì wípé Jóábù sì gbé agbára ogun jáde.
The Bible says, and Joab led forth the power of the army and wasted the country of the children of Ammon and came and besieged Rabbah.
Ó sì bà ìlú àwọn ọmọ Ámónì jẹ́. Wọ́n sì wá, wọ́n dó ti Rábà. Ṣùgbọ́n Dáfídì dúró sí Jerusalem.
But David tarried at Jerusalem.
Jóábù sì kọlù Rábà, ó sì parun.
And Joab smote Rabbah and destroyed them.
Arákùnrin àti arábìnrin, ọ̀rọ̀ Ọlọ́run tí mo mú wá fún ọ lálẹ́ yìí rèé.
Brothers and sisters, this is the word of God I have brought to you tonight.
Má ì tí ì sinmi rárá, torí pé ọdún yìí ò tí ì parí.
Don't rest at all, because this year is not over.
Bó ti ń palẹ̀ ọdún mọ́, bẹ́ẹ̀ làwọn kan ń palẹ̀ ogun mọ́ fún ọ.
As you are preparing for the festive period, so also some people are preparing war for you.
Bó ti ń palẹ̀ ọdún mọ́, bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá kan ń palẹ̀ ogun mọ́ fún ọ.
As you are preparing, so also some enemies are planning battles for you.
Ṣùgbọ́n èmi sọ lórúkọ Olúwa, ẹnikẹ́ni tó ń palẹ̀ ogun mọ́ fún ọ lópin ọdún yìí
I pray in the name of the Lord, so everyone that is preparing battles for you at this end of the year shall be a partaker of such battle.
yóò forí ara rẹ̀ gbé ni. Ṣàmín dáadáa, yóò forí ara rẹ̀ gbé ni.
I say there shall be a partaker of such battle.
Bíbélì tí a kà yìí, ó ní nígbà tí ọdún yípo,
This scripture we've just read, the Bible says, and when it came, when the year was expired, when the year was going to an end,
nígbà tọdún yẹn ń parí lọ, ni arákùnrin yẹn gbé agbára ogun
that Young man led out the power of battle.
Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá kan ò sinmi.
So also some enemies are not resting.
Lóòótọ́ wọn ò ríṣẹ́ ṣe ní January.
Truly, they've become jobless in January.
Wọn ò ríṣẹ́ ṣe ní February.
They have been jobless in February.
Títí di àkókò wọn tí ì ríṣẹ́ ṣe.
In this moment, they have been functionless.
Síbẹ̀ o ò gbọ́dọ̀ sinmi.
Yet you should not rest yet.
Àwọn kan, ìparí ọdún ni wọ́n tọ́jú ogun dé ènìyàn.
Some people are preparing to strike at the end of the year.
Ìparí ọdún ni wọ́n sọ pé àwọn fẹ́ gbé agbára ogun jáde.
It is at the end of the year they are preparing to bring forth their own battle.
Ṣùgbọ́n èmi sọ lórúkọ Olúwa.
But I say in the name of the Lord,
Ẹni bá fẹ́ gbé agbára ogun tì ọ́ lópin ọdún yìí,
anyone who wants to bring forth the power of battle against you this end of the year, the angels of war shall strike such person.
àwọn áńgẹ́lì ológun yóò kọlù ú. Bíbélì sọ nípa ti Jóábù.
The Bible made mention of Joab that he was the one who led forth the power of the battle.
Ó ní òun ló gbé agbára ogun jáde. Èmi ò mẹ́ni tó dìde ogun sí ọ lópin ọdún yìí.
I don't know who has risen against you for battle this end of the year.
Mi ò fẹ́ mọ orúkọ rẹ̀.
I don't care to know the person's name, but by the power that is in the blood of the Lamb,
Ṣùgbọ́n nípa agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, ogun orú ọ̀tá bẹ́ẹ̀ ò ní borí rẹ̀.
battle of such enemies shall not overpower you.
Lópin ọdún yìí, ogun ò ní borí rẹ̀.
This end of the year, battle shall not overpower you.
Kò ní borí ọmọ rẹ̀.
It shall not prevail over your children.
Kò ní borí ọkọ tàbí aya rẹ̀.
It shall not overcome your wives or your children.
Kò ní borí iṣẹ́ rẹ̀.
It shall not overcome your business.
Ó ní ó gbé agbára ogun jáde.
He led forth the power of the army and wasted the country of the children of Ammon.
Ó sì bà ìlú àwọn ọmọ Ámónì jẹ́. Ta ló gbé agbára ogun jáde láti bà tiẹ̀ jẹ́ lópin ọdún yìí?
Who has brought forth the power of battle to destroy you this end of the year?
Ta ló gbé agbára ogun jáde láti bà iṣẹ́ rẹ jẹ́?
Who has brought forth the power of battle to destroy your work?
Tàbí ta ló gbé agbára ogun jáde láti gba iṣẹ́ lọ́wọ́ rẹ?
Or who has brought it out to take your job?
Olúwa yóò dojú ayé rẹ̀ bolẹ̀.
The Lord will turn the life upside down.
Ṣàmín dáadáa, Olúwa yóò dojú ayé rẹ̀ bolẹ̀.
The Lord will turn such person's life upside down.
Ó ní ó bà ìlú Ámónì jẹ́.
Said he wasted the country of the Ammon.
Nígbà tó tún kú òun bẹ́ẹ̀, Bíbélì sọ pé ó lọ dó ti Rábà.
After leaving, the Bible said he besieged Rabbah.
Ó ń dúró.
He waited.
Ó ń wògbà tó máa rẹ ìlú Rábà.
He spied to look at when he's going to strike.
Ó ba ní bùbá. Ó ba ní bùbá. He laid wait.
Ó bá ní bùbá.
Ó wá ń dúró wògbà tí àwọn ìlú yìí tí ó máa rẹ̀ wọ́n.
And he was waiting for the time they will be weary.
Ó ń wo ìgbà tí wọn ò ní gbàdúrà.
He was looking and watching and to notice when they will not pray.
Kó lè dojú ìjà kọ wọ́n.
So he can besiege and wage war against them.
Bíbélì wípé Jóábù sì kọlù Rábà.
The Bible says, and Joab smote Rabbah and destroyed them.
Ó sì parun. Bẹ́ẹ̀ náà ni ọ̀tá ń retí kíwọ náà kó rẹ̀wẹ̀sì lópin ọdún yìí.
So the enemy is waiting for you to be weary this end of the year.
Wọ́n ń wo ìgbà tó máa rẹ̀ ọ́.
They are waiting to see when you be weary so as to strike you.
Kí wọ́n lè dojú ìjà kọ. Bíbélì wípé nígbà tó bá rẹ Móábù,
The Bible says, and that point when Moab was weary, and he goes to the mountain to pray, said the Lord would not hear.
tó bá wá lọ sórí òkè láti lọ gbàdúrà, Olúwa ò ní gbọ́. Má jẹ́ kó rẹ̀ ọ́.
Do not be weary.
Ọdún ti ń parí lọ.
The year is going to an end.
Oríṣiríṣi ogun ni ọ̀tá ń gbé dìde.
The enemies are coming out with different kinds of battles.
Oríṣiríṣi agbára ogun ni wọ́n ń gbé dìde.
They are coming forward with different powers of battle.
Mo fi eléyìí ṣàpèjúwe tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Ọlọ́run.
I'm using this to cite an example to what is happening in the lives of we children of God.
Bó tilẹ̀ jẹ́ pé Dáfídì àti Jóábù ogun tó dára náà lọ jà.
Even though David and Joab went for a good war,
Ṣùgbọ́n eléyìí ṣe àpẹẹrẹ ogun tí ọ̀tá ń gbé dìde sí àwọn ènìyàn.
but this is just an example of what the enemy is bringing into the lives of his God's people.
Kì í ṣe pé Jóábù pa ìlú yẹn run nìkan.
Not only that Joab destroyed the land,
Dáfídì gba adé ọba wọn.
David took the crown of their king
Ó tún wá fi déra rẹ̀ lórí.
and set it as a crown upon his head.
Nígbà tó rí pé wúrà dáradára, òkúta iyebíye wà lára rẹ̀,
When he saw precious stones and gold,
ó fi dé ara rẹ̀ lórí.
he set it upon his head.
Bíbélì wípé ó kó ìkógun púpọ̀.
And the Bible says he took much spoils.
Má jẹ́ kí ọ̀tá fi ọ́ ṣe ìkógun lópin ọdún yìí.
Do not be used as spoils for the enemies this end of the year.
Má jẹ́ kí wọ́n ṣí adé ògo rẹ kúrò lórí rẹ.
Don't let the enemies take your crown of glory.
Agbára ogun, ẹ ṣègbé dànù.
Power of battle be destroyed.
Agbára ogun, ẹ ṣègbé dànù.
Power of battles be destroyed.
À ń lọ gbàdúrà nìyẹn o.
Now going into our prayers, brothers and sisters,
Arákùnrin àti arábìnrin, mi ò fẹ́ kó o máa lo ọdún yìí bẹ́ẹ̀ ní pé kò tiẹ̀ sógun mọ́.
I don't want you to use this year as if there are no longer battles.
Máa lo ọdún yìí bẹ́ẹ̀ ní pé ọ̀tá sì lè gbé ogun dìde anytime.
As though you know that the devil can still strike anytime.
Ìgbà tó yẹ kó o gbàwẹ̀, gbàwẹ̀.
When you are supposed to fast, please fast.
Má wò pé ọdún ti ń bọ̀ o.
Don't consider the fact that you are close to the festive period.
Ìgbà tó yẹ kó o ṣèṣọ́ òru, ṣèṣọ́ òru.
When you are to hold your vigil, hold your vigil.
Bíbélì wípé ọ̀tá wa ó búramúramù káàkiri.
The Bible Our devil is roaring like a lion.
Ó ń wá ẹni tí yóò pa jẹ.
He is seeking for whom he may devour.
Lópin ọdún yìí kò ní pa ọ́ jẹ.
This end of the year, he will not devour you.
Èmi gbàdúrà fún ọ tó bá rí àmín mẹ́ta ṣe.
I pray for you if you can say three amen.
Alágbára òkùnkùn tí ò rí ogun fi jà ọ́ níbẹ̀rẹ̀ ọdún,
That powerful one of darkness that was able to strike you at the beginning of the year.
tó wá Lọ dúró lópin ọdún pé òun yóò fogun jà ọ́.
And is waiting at the end of the year to wage war against your life.
Ogun rẹ̀, Olúwa yí lé lórí.
The Lord will turn such person battle against the person.
Ṣàmì dáadáa, Olúwa yí lé lórí.
The Lord turn his battle against him.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
À ń lọ gbàdúrà nìyẹn.
We are going into our prayers now.
Fẹ́ kó kọrin dáadáa.
I want you to sing this song very well.
Ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mú lọ mọ́ ọ lọ́wọ́, ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mú lọ mọ́ ọ lọ́wọ́, ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mú lọ mọ́ ọ lọ́wọ́, ó dé o, àkókò ìtúsílẹ̀ mi ti dé o, ó dé o, Sátánì mú lọ mọ́ ọ lọ́wọ́. Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
Call the name of Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father, I thank you for the rest of this year.
Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Torí èyí tó kù kọ́dún yìí ó parí. O ò ní jẹ́ kó gun ó borí ayé mi.
You will not allow battle to overcome my life.
Oya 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 gbàdúrà.
Open your mouth and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ.
I thank you.
Torí tó kù kọ́dún yìí ó parí.
For the rest of this year, you will not allow battle to overcome me.
O ò ní jẹ́ kí ogun ó borí mi. O ò ní jẹ́ kó borí àwọn ọmọ mi.
You will not allow battle to overcome my children.
O ò ní jẹ́ kó borí iṣẹ́ mi.
You will not allow battle to overcome my business.
O ò ní jẹ́ kó borí ìgbéyàwó mi.
You will not allow battle to overcome my marriage.
O ò ní jẹ́ kó borí aya mi.
You will not let it overcome my wife.
Olúwa, gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks.
Olúwa, gba ìyìn mi.
Accept my praises.
Gbọpẹ́ mi.
Accept my thanks.
Gba ìyìn mi.
Accept my praises.
Gbọpẹ́ mi.
Accept my thanks.
Gba ìyìn mi.
Accept my praise.
Gbọpẹ́ mi.
Accept my thanks.
Gba ìyìn mi.
Accept my praise.
Gbọpẹ́ mi.
Accept my thanks.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
We are prayers. In Jesus' name we have prayed.
Ó ní ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo.
And it came to pass after the years was expired, When the year was coming to an end,
Nígbà tí ọdún parí lọ. Ní àkókò tí àwọn ọba ń lọ sí ogun.
at the time that kings go out to battle, Joab led for the power of war.
Joabu gbé agbára ogun jáde. Ìwọ náà kígbe.
You to cry out
Orúkọ Jésù ní ìgbà mẹ́ta.
the name of Jesus three times.
Bàbá mi o.
My Father,
Bí ọdún ti ń parí lọ.
as the year is going to an end, do not allow battles in my life.
Ẹ má fààyè gba ogun nínú ayé mi. Ẹ má fààyè gba ogun níbi iṣẹ́ mi.
Do not allow battles in my place of work.
Ẹ má fààyè gba ogun nínú ilé mi.
Do not allow battles in my family.
Ẹ má fààyè gba ogun nínú ayé àwọn ọmọ mi.
Do not allow battles in my children's life.
Oya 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 gbàdúrà.
Go ahead and pray in the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ.
As the year is going to an end, do not allow battles in my life.
Ẹ má fààyè gba ogun nínú ayé mi. Ẹ má fààyè gba ogun lórí iṣẹ́ ìránṣẹ́ mi.
Do not allow battles upon my ministry.
Ẹ má fààyè gba ogun nínú ayé àwọn ọmọ mi.
Do not allow battles in my children's life.
Ẹ má fààyè gba ogun nínú ìgbéyàwó mi.
Do not allow battles in my marriage.
Ẹ má fààyè gba ogun.
Do not allow battles.
Ẹ má fààyè gba ogun.
Do not allow battles.
Ẹ má fààyè gba ogun.
Do not allow battles.
Ẹ má fààyè gba ogun.
Do not allow battles.
Ẹ má fààyè gba ogun.
Do not allow battles.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Sáré kọrin.
Quickly sing this song.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Kí ló wí? Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun iṣẹ́ mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. For the last time. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀. Irọ́ ló fi pa, èké ló fi ṣe. Ogun ayé mi mo jù ẹ́, ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ẹ́ lọ
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ẹ́ lọ
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Ogun ayé mi mo jù ẹ́ lọ lọ́pọ̀lọpọ̀.
Amen. Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Àmín. Call on Jesus three times.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ.
Lord, as this year is going to an end, I'd like you to repeat that prayer once again.
Ìfẹ́ kó tún àdúrà yẹn gbà ní o. Olúwa, bí ọdún yìí ti ń parí lọ.
As this year is going to an end, do not allow battle in my life, in my place of work, upon my children, upon my spouse.
Má fààyè gba ogun nínú ayé mi, níbi iṣẹ́ mi, lórí ọmọ mi, lórí aya mi. Oya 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 gbàdúrà.
Go ahead and pray in the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, bí ọdún yìí ti ń parí lọ.
As this year is going to an end, do not allow battles in my life.
Má fààyè gba ogun nínú ayé mi. Má fààyè gba ogun nínú ilé mi.
Do not allow battles in my household.
Má fààyè gba ogun lórí iṣẹ́ mi.
Do not allow battles upon my business.
Má fààyè gba ogun lórí àwọn ọmọ mi.
Do not allow battles upon my children.
Olúwa, má fààyè gbà.
Do not allow battles.
Má fààyè gbà.
Do not allow, Lord.
Má fààyè gbà.
Do not allow battles.
Má fààyè gbà.
Do not allow.
Má fààyè gbà.
Do not allow.
Má fààyè gbà.
Do not allow.
Gbọ́ àdúrà.
Your prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ìránṣẹ́ òkùnkùn tó gbé agbára ogun jáde lòdì sí ayé mi.
The messenger of darkness that has led for the power of battle against my life.
Lópin ọdún yìí.
This end of the year, angels of the Lord, strike such person.
Áńgẹ́lì Ọlọ́run o. Ẹ fìbínú kọlù. Ó yá, gbàdúrà.
Go ahead and pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìránṣẹ́ òkùnkùn tó gbé agbára ogun jáde lòdì sí ayé mi lópin ọdún yìí.
The messenger of darkness that led for the power of battle against my life. This end of the year, angels of God, strike such person.
Áńgẹ́lì Ọlọ́run o. Ẹ fìbínú kọlù. Ẹ fìbínú kọlù.
Strike him.
Ẹ kọlù.
Strike it.
Ẹ kọlù. Ẹ kọlù.
Strike such person. Strike such person.
Ẹ kọlù.
Strike such person.
Ẹ kọlù.
Strike him.
Ẹ kọlù.
Strike it.
Ẹ kọlù.
Strike it.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Máa tún àdúrà yẹn gbà.
I'll call that prayer once again.
Wàá tún àdúrà yẹn gbà.
You repeat the prayer.
Wàá pín sí oríṣiríṣi ọ̀nà.
You split it into different ways.
Alágbára òkùnkùn níbi iṣẹ́ mi tó gbé agbára ogun jáde láti fi ja iṣẹ́ mi.
The powerful one of darkness in my place of work that has led for the power of battle in order to strike against my business.
Alágbára òkùnkùn nílé ìyá mi tó gbé agbára ogun jáde láti fi jà mí.
The powerful one of darkness in my mother's house that led for the power of battle in order to strike me.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o.
Angels of God, strike such person.
Ẹ kọlù. Ó yẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father, powerful one of darkness in my place of work, in my mother's house, in my father's house, that has led for the power of battle in order to wage war against my life.
Alágbára òkùnkùn níbi iṣẹ́ mi, nílé ìyá mi, nílé bàbá mi, tó gbé agbára ogun jáde láti fogun jà mí. Áńgẹ́lì Ọlọ́run o.
Angels of God, strike it.
Ẹ kọlù. Ẹ kọlù.
Strike it.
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 Gbọ́ àdúrà.
Yeah, our prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Mo máa tún àdúrà yẹn pè.
I'll call the prayer once again.
Ṣùgbọ́n mo fẹ́ kó gbọ́ ilé.
But I want you to hear this.
Ìránṣẹ́ Ọlọ́run kan ni wọ́n pè mí.
A servant of God called me.
Ìránṣẹ́ Ọlọ́run obìnrin, màmá àgbàlagbà ni màmá yìí.
A female pastor, an elderly woman.
Wọ́n ti pè mí rí tí a jọ gbàdúrà nínú ìjọ wọn.
She once called me and we prayed together in our church.
Wọ́n bá pè mí lọ́jọ́ kan pé, "Pásítọ̀, àbúrò mi kan, mo fẹ́ kó wá rí yín."
She called me one day and said, "Pastor, I want my younger sister to come and see you."
Mo ní ó dáa, ẹ jẹ́ kó pè mí.
I said, "Okay, let the person call me."
Arákùnrin bá pè mí.
And this young man called me.
Pàtó sọ̀rọ̀, wọ́n ló ń fẹ́ rí mi ni.
When he started speaking, he said he wanted to see me.
Mo ló máa wá rí mi ní chọ́ọ̀chì ni.
I said, "You will come and see me in church."
Ó ní mi ò lè rìn.
He said, "I can't walk."
Kí ló dé tẹ́ lè rìn?
I said, "Why can't you walk?"
Ẹ gbọ́ tí ọkùnrin yìí sọ.
Hear what this man told me.
Ó ní níbi tí òun ti ń ṣiṣẹ́, òun lẹ́ni kejì sí MD àwọn.
He said where he works, he was the second in charge to the MD.
Òun wá lọ sí ibi iṣẹ́ lọ́jọ́ yẹn.
And he was going to work that very day.
Driver ń drive òun lọ.
The driver was driving him,
Wọ́n dẹ̀ dé ọ́fíìsì.
and they got to the office.
Káwọn dẹ̀ bọ́lẹ̀.
And for them to just come down, and the driver will park the vehicle.
Kí driver dẹ̀ park mọ́tò. Ló bá rí pé òun ò lè dìde mọ́.
And he noticed he could not stand up again.
Òun wá ń feel pain kan lẹ́yìn òun.
He started feeling a pain on his back.
Ó ní wọ́n ṣe ń ru òun káàkiri nìyẹn.
Said ever since then they have been carrying him about.
For 6 months.
Fún oṣù 6.
Wọ́n káàkiri káàkiri, wọn rí nǹkan kan.
He went about, there was no solution.
Wọ́n ṣe x-ray, wọ́n ṣe oríṣiríṣi.
They did several x-rays and other things.
Kò sí nǹkan tí wọ́n lò tán.
There is nothing they didn't use at all.
Ó ní wọn ò lè jẹ́ kóun rìn mọ́.
And they said they could not allow him walk again.
Torí pé alágbára ogun òkùnkùn kan gbé agbára ogun jáde níbi iṣẹ́ yẹn.
Because a powerful one of that place led for the power of battle in that place of work.
Wọ́n ta ọkùnrin yẹn lọ́fà.
They fired him an arrow
Torí pé gbogbo àwọn tó ń jalè níbi iṣẹ́ yẹn, òun tú àṣírí wọn.
because he was revealing the secrets of those who were stealing.
Wọ́n bá ta lọ́fà.
And he was fired an arrow.
Mo ló dáa, kò síbi tí àdúrà ò lè dé.
He said there is nowhere prayer can reach.
Máa pè mí ní yago báyìí lálaalẹ́.
Call me at so so time every night.
Ọlọ́run wá ran ọmọkùnrin yẹn lọ́wọ́.
The Lord helped him.
Fún ọjọ́jọ́ 5 tí mo fi ń gbàdúrà fún lórí fóònù.
For the 5 days I prayed for him on the phone, he was getting in touch with me.
Ó ń get mi lórí fóònù. Nígbà tó máa di ọ̀sẹ̀ tó tẹ̀lé, ó ní, "Daddy, mo fẹ́ wá rí yín."
On the following week, he said, "Daddy, I want to come and see you."
Mo lè sọ pé ẹ̀ lè rìn.
He said, "You can't walk."
Ah, ó náà rí ìyanu tó ṣẹlẹ̀.
He said, "Sir, you have not seen the miracle.
Last day tẹ gbàdúrà fún mi tán, pain ẹ̀yìn yẹn mi ò mà feel ẹ̀ mọ́.
The last day you prayed for me after I finished praying, I couldn't feel the pain again.
Mi ò lè dìde dúró dáadáa, ṣùgbọ́n mò ń bend, mo ti ń gbẹ́sẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
I can't stand uprightly, but I can bend and lift my leg.
Màá send address church sí.
I sent the church address to him.
Ó bá wa ṣe wákàtí ìtúsílẹ̀.
He came for an hour of deliverance during the day.
Nígbà tó máa wá sọ́fíìsì, àwọn bíi mẹ́ta náà fà dé ọ́fíìsì.
After when he got to the office, about five people accompanied him to the office.
Ọlọ́run tó ṣe tán tó fẹ́ ṣiṣẹ́ Ìyanu nínú ayé ọmọkùnrin.
God who was set to perfect his miracle in his life.
Bọ̀dá yìí nígbàgbọ́ kan.
This brother had a very strong faith.
Ó ní ẹ gbé ọwọ́ lé ẹ̀yìn mi.
He said, "Lay hand on my back."
Ibi ẹ̀yìn yẹn ló wà.
He's at the back.
Mo dẹ̀ gbàdúrà fún.
And I prayed for him.
Ọlọ́run dẹ̀ fi àṣẹ sí.
And the Lord stamped it with authority.
Nígbà tí ọmọkùnrin máa padà wá bí ọ̀sẹ̀ kejì, ó máa rìn wọlé fúnra ẹni tó ń fò.
By the time this man would come back, the following week, he walked himself by himself. He was jumping for joy.
Ó ṣe ó ṣe testimony níwájú gbogbo ènìyàn.
He shared his testimony before the whole congregation.
Ká ní Ọlọ́run ò rán kó bá wòlíì rẹ̀ pàdé ni
Had he been God leading to his prophet, and he was seeking for medical assistance, they would have kept him stagnant on his spot.
tó kàn ń wá medical káàkiri, wọ́n ṣe máa dá a jókòó sójú kan náà nìyẹn. Ìpinnu ọ̀tá tó gbé agbára ogun jáde ní láti dá a jókòó sójú kan náà.
The intention of the enemy that brought forth that power was to lay him down on the spot.
Pé tí ò bá lè rìn wá síbi iṣẹ́ mọ́,
That if he cannot walk to work, then let's see how he's going to come and reveal our secret.
ẹ jẹ́ kó wá wo bó ṣe máa máa tú àṣírí bá jáde. Wo arákùnrin àti arábìnrin, má fi ayé rẹ ta káìtì o.
Brothers and sisters, Please don't just waste your life like a kite.
Má fi ayé rẹ ṣeré.
Don't joke with your life.
Ogun wà nínú ayé.
There are battles in this world, and there are powerful ones of darkness.
Àwọn alágbára òkùnkùn sì wà pẹ̀lú. Ṣùgbọ́n mi ń gbàdúrà fún ọ lórúkọ Olúwa.
But I pray for you in the name of the Lord.
Ogun wọn ò ní borí rẹ.
Their battles will not prevail over you.
Wà pé Jésù lẹ́ẹ̀kan tó.
You call Jesus once.
Wà ní bàbá mi o.
You say, "My Father, go to my place of work.
Kọjá lọ síbi iṣẹ́ mi. Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit, go to my mother's house.
Kọjá lọ sílé ìyá mi. Ẹ̀mí mímọ́ o.
Holy Spirit, go to my father's house.
Kọjá lọ sílé bàbá mi. Alágbára òkùnkùn tó gbé agbára ogun jáde láti bà tèmi jẹ́ lópin ọdún yìí.
The powerful one of darkness that has led for the power of battle in order to destroy my life this end of the year.
Olúwa kọlù.
Lord, strike the person.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ̀mí mímọ́.
Holy Spirit, go to my father's house.
Kọjá lọ sílé bàbá mi. Kọjá lọ sílé ìyá mi.
Go to my mother's house.
Kọjá lọ síbi iṣẹ́ mi.
Go to my place of work.
Kọjá lọ sáàárín ọ̀rẹ́ mi.
Go to the midst of my friends.
Kọjá lọ sí àgbègbè tí mò ń gbé.
Go to my environment where I live.
Alágbára òkùnkùn níbẹ̀ tó gbé agbára ogun jáde láti bà tèmi jẹ́, láti bà iṣẹ́ mi jẹ́, láti bà ìgbéyàwó mi jẹ́, láti bà tàwọn ọmọ mi jẹ́.
The powerful of darkness present there that has led forth the powers of battle in order to destroy my life, in order to destroy my work, in order to destroy my marriage, in order to destroy my children.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o, ẹ kọlù.
Angels of God, strike it, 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 Strike it.
Ẹ kọlù. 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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Yeah, prayers. In Jesus' name we have prayed.
Tó bá rí àmín mẹ́ta ṣe, mo sọ ní orúkọ Olúwa, níbi iṣẹ́ rẹ, ní agbègbè tó ń gbé, nílé bàbá, nílé ìyá, alágbára òkùnkùn níbẹ̀ tó gbé agbára ogun jáde lópin ọdún yìí, tóun yóò bà ọ́ nínú jẹ́, tóun yóò bà ayé rẹ jẹ́, tóun yóò bà iṣẹ́ rẹ jẹ́.
If you can say three amen, I say in the name of the Lord, in that place of your work, in your environment where you live, in your father and your mother's house, the powerful one of darkness present there, that has led for the powers of battle this end of the year, in order to discuss your sorrow, in order to destroy your life, in order to destroy your business, such personality tonight, the angels of the Lord strike them.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ lálẹ́ yìí, áńgẹ́lì Olúwa kó kọlù. Àmín. Àmín ní orúkọ Jésù.
Amen. In Jesus' name.
Mo kó gba ilé.
I'd like you to pray this one.
Wà kígbe pé Jésù ní ìgbà mẹ́ta.
You call on Jesus three times.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Ìbànújẹ́ tí ń ba ayọ̀ òpin ọdún jẹ́.
sorrows that spoil the joy of the end of the year.
Olúwa má jẹ́ ó yalé mi lópin ọdún yìí.
Lord, do not let it locate my house for this end of the year.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìbànújẹ́ tí ń ba ayọ̀ òpin ọdún jẹ́.
Sorrows that spoils the joy of the end of the year.
Olúwa má jẹ́ ó yalé mi.
Lord, do not let it locate me.
Ọlọ́run má jẹ́ ó yalé mi.
Do not let it locate me.
Má jẹ́ ó yalé mi.
Don't let it locate me.
Má jẹ́ ó yalé mi.
Don't let it locate me.
Má jẹ́ ó yalé mi.
Don't let it locate me.
Má jẹ́ ó yalé mi.
Don't let it locate me.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Àmín. Ọlọ́run tí a ń kà yẹn, ẹsẹ̀ kìíní yẹn ni mo ṣì wà.
The word of God we are reading. I'm still on verse 1.
Tí mo fẹ́ kó o jẹ́ ká tún àdúrà yẹn gbà nígbà méjì sí.
But I still want us to pray the prayer two more times.
Ó ní ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo.
And it came to pass after the year was expired, when the year was coming to an end,
Nígbà tí ọdún parí lọ, ní Jóábù gbé agbára ogun yẹn jáde.
Joab led forth the power of battle
Ó dẹ̀ bà ti àwọn ọmọ Ámónì jẹ́.
and wasted the children of Ammon.
Lópin ọdún ló rán ìbànújẹ́ sínú ayé wọn.
He sent sorrow into their life at the end of the year.
Ìwọ náà kígbe ní ìgbà mẹ́ta.
You too cry out three times.
Bàbá mi o, bí ọdún yìí ti ń parí lọ, ìbànújẹ́ òpin ọdún tí ń ba ayọ̀ òpin ọdún jẹ́.
My Father, as this year is going to an end, sorrow of the end of the year that spoils the joy of the end of the year.
Olúwa lé jìnnà kúrò nílé mi.
Lord, send it far away from my household.
Lé jìnnà lọ́dọ̀ mi.
Send it far away from me.
Ó yá, ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ìbànújẹ́ òpin ọdún tí ń ba ayọ̀ òpin ọdún jẹ́.
Sorrow of the end of the year that spoils the joy of the end of the year.
Olúwa lé jìnnà lọ́dọ̀ mi.
Lord, send it far away from me.
Olúwa lé jìnnà.
Send it far away.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Yá gbà lẹ́ẹ̀kan sí.
Let's pray it once again.
Pè Jésù nígbà kan ṣo péré báyìí.
Call on Jesus Christ once.
Ṣùgbọ́n já sáré kọrin náà.
But let's quickly sing this song. Let's sing this song.
Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, ẹkún ó ṣe gbẹ̀rù rẹ̀, mo dágbére fún ọ lónìí. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, gbẹ̀rù rẹ̀ kó máa lọ. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, ẹkún ó ṣe gbẹ̀rù rẹ̀, mo dágbére fún ọ lónìí. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀. Yakọ lẹ́ẹ̀kan sí i. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀ kó máa lọ. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀, mo dágbére fún ọ lónìí. Ìbànújẹ́ gbẹ̀rù rẹ̀. Pè Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus once.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ìbànújẹ́ tí ń ba ayọ̀ òpin ọdún jẹ́.
Sorrows that spoils the joy of the end of the year.
Ọlọ́run, má jẹ́ ó yà lé mi.
Lord, do not let it locate my house.
Má jẹ́ ó yà ọ̀dọ̀ àwọn ọmọ mi.
It must not locate my children.
Má jẹ́ ó yà ọ̀dọ̀ aya mi.
Don't let it locate my spouse.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father, sorrow that spoils the joy of the end of the year.
Ìbànújẹ́ tí ń ba ayọ̀ òpin ọdún jẹ́. Má jẹ́ ó yà lé mi.
Do not let it locate my house.
Má jẹ́ ó yà ọ̀dọ̀ àwọn ọmọ mi.
Don't let it locate my children.
Má jẹ́ ó yà ọ̀dọ̀ aya mi.
Don't let it locate my spouse.
Má jẹ́ ó yà bẹ̀.
Don't let it locate Don't let it locate.
Má jẹ́ ó yà bẹ̀. Má jẹ́ ó yà bẹ̀.
Don't let it locate.
Má jẹ́ ó yà bẹ̀.
Don't let it locate.
Má jẹ́ ó yà bẹ̀.
Don't let it locate.
Má jẹ́ ó yà bẹ̀.
Don't let it locate.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Your prayers. In Jesus' name we are praying.
Amen. Ọ̀rọ̀ Ọlọ́run yẹn mo fẹ́ ká padà sí.
I want us to go back to that word.
Òní ó sì ṣe lẹ́yìn ìgbà tí ọdún yípo.
After the year was expired,
Ilé àkókò tí àwọn ọba ń lọ sí ogun.
at the time that the kings go to battles,
Joabu gbé agbára ogun jáde.
Joab led for the power of war.
Ẹlòmíì, agbára ogun kọ́ ló ń gbé jáde.
Some people, it's not the power of war they are leading for, but the powers of charms.
Bí kò ṣe agbára oògùn. Mo fẹ́ ká lọ dojúkọ yẹn.
I want us to face that.
Pé Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Alágbára òkùnkùn wo ló gbé agbára oògùn jáde
Is that powerful one of darkness that has led for the powers of charms in order to destroy my life this end of the year?
láti bà tèmi jẹ́ lópin ọdún yìí? Olúwa, fìbínú kọlù.
Lord, strike such person with your anger.
Ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Alágbára òkùnkùn wo ló gbé agbára oògùn jáde láti bà tèmi jẹ́, láti bà ọ̀nà mi rú?
This powerful one of darkness has led forth the powers of charms in order to destroy my life, in order to destroy my pathway.
Ìbínú Olúwa kọlù.
The anger of God strike.
Ìbínú Olúwa kọlù.
Anger of God strike it.
Ìbínú Olúwa kọlù.
Anger of God strike it.
Kọlù.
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 Strike it.
Gbọ́ àdúrà.
Your prayer.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Yá gbàdúrà yẹn báyìí. Wà á ní ẹni ta ló wọnú òkùnkùn lọ láti da ọ̀nà mi rú?
Who has gone into darkness in order to destroy my pathway?
Ìdí mò ń sọ ni pé ẹni tó ń lọlé babaláwo, tó ń lọlé oníṣègùn,
It means that person who goes to seek an herbalist,
tó ń lọlé àwọn wòlíì èké, tó ń kọrúkọ rẹ lọ, tó ń kọrúkọ iṣẹ́ rẹ lọ.
who goes to the place of false prophet, who writes your name, who writes the name of the business, they are the ones we are contending with now.
Àwọn là ń dojúkọ báyìí. Sọ pé ta ló wọnú òkùnkùn lọ láti bà tèmi jẹ́?
Who has gone into darkness in order to destroy my life?
Ta ló wọnú òkùnkùn láti da ìrìn àjò mi rú?
Who has gone into darkness in order to destroy the journey of my life?
Olúwa, fìbínú kọlù wọn.
Lord, strike them with your anger.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ta ló wọnú òkùnkùn lọ láti bà tèmi jẹ́ lópin ọdún yìí?
Who has gone into darkness in order to destroy my life?
Ta ló wọnú òkùnkùn lọ láti da ọ̀nà mi rú lópin ọdún yìí?
Who has gone into darkness in order to destroy my journey Anger of the Lord.
Ìbínú Olúwa o. Kọlù wọn.
Strike them.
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 Gbọ́ àdúrà.
Your prayers.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Mo fẹ́ kó pe Jésù lẹ́ẹ̀kan tó báyìí.
I want you to call on Jesus Christ once.
Wà ní agbára ogun ọ̀tá ilé bàbá mi o.
Powerful powers of war of my father's house that is risen against my life.
Tó dìde sí ayé mi. Ẹ ṣègbé dànù.
Be destroyed.
Ó yá, gbàdúrà.
In the name of In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father.
Agbára ogun ilé bàbá mi.
Powers of war of my father's house that is risen against my life, that is destroying my journey currently, be destroyed.
Tó dìde sí ayé mi tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣègbé dànù. Ẹ ṣègbé dànù.
Be destroyed.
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 Agbára ogun ilé bàbá mi tó ń dìde sí ayé mi tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battles of my father's house that is risen against my life, that is destroying my pathway currently, Be wasted.
Ẹ ṣègbé dànù. Ẹ ṣègbé dànù.
Be wasted.
Ẹ ṣègbé dànù.
Be wasted.
Ẹ ṣègbé dànù.
Be wasted.
Gbọ́ àdúrà.
Their prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Jápe Jésù lẹ́ẹ̀kan tó.
Let's call on Jesus Christ once.
Agbára ogun ilé ìyá mi tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battles of my mother's house that is destroying my pathway currently.
Ẹ ṣègbé dànù.
Be wasted.
Ariwo àdúrà orúkọ Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára ogun ilé ìyá mi tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battles of my mother's house that is destroying my pathway currently.
Ẹ ṣègbé dànù.
Be wasted.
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 Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we are praying.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi, obìnrin.
Hear the word of the Lord from my mouth, woman.
Bẹ́ẹ̀ni Ọlọ́run ti sọ fún mi rèé.
This is how the Spirit of the Lord told me.
Ìdè tó wà, ìdè wòlíì ni.
The bondage you are is the bondage of a prophet.
Mi ò mọ ohun tó wá lọ sọ́dọ̀ wòlíì èké.
I don't know what you have gone to seek for from a false prophet.
Mi ò dẹ̀ mọ ohun tó ṣẹlẹ̀ láàárín ẹ̀yin méjèèjì.
I don't know what went wrong, what transpired between the two of you.
Ṣùgbọ́n mi Ọlọ́run sọ fún mi pé obìnrin kan wà lábẹ́ ohùn mi.
The Spirit of the Lord said there's a woman under the sound of my voice.
Wòlíì èké ló gbé agbára ogun dìde sí ọ.
A false prophet has risen up with the powers of battle against you.
Agbára òkùnkùn lẹ́ni yẹn ń lò, kì í ṣe agbára Ọlọ́run.
That person uses the powers of darkness and the power of God.
Agbára yẹn ló fi dè ọ́.
And it is that power he has used to bind you.
Lèkérí àndàlíàmù sandali kabo màkàtàndàlíàmù sètìrímù sandali kaba. Mo dúró lálẹ́ ìbí wòlíì Ọlọ́run.
I stand as God's prophet tonight.
Ó ti fi ọ̀rọ̀ àṣẹ sí mi lẹ́nu.
He has placed his authority in my mouth.
Mo sọ sínú ayé obìnrin nínú ìdè tí wòlíì èké yìí dè ọ́ sí lọ́wọ́lọ́wọ́ báyìí.
I say it into this woman's life. In the bondage of false prophet. Right now, let the power of God deliver you.
Agbára Ọlọ́run tú ọ sílẹ̀. Liakata ndaria mo sandalia. Agbára Ọlọ́run tú ọ sílẹ̀.
Let the power of God deliver you.
Obìnrin, gbọ́ o.
That woman, hear me.
Ìdè ọlọ́jọ́ pípẹ́ ni.
From that hard bondage.
Èmi kígbe lòdì sí ìdè yìí tí wọ́n lo iṣẹ́ wòlíì èké fi dè ọ́.
I speak against it that has been done with the works of deceitful prophets.
Iṣẹ́ yẹn lónìí kó laná sọnù.
Let that work now be destroyed by fire.
Mo sọ ọ́ ní ìgbà kẹta.
I say the third time.
Nínú ìdè wòlíì èké tá a dè ọ́ mọ́.
From the bondage of the false prophet you have been bound.
Àṣẹ Olúwa tú ọ sílẹ̀.
Let the authority of God destroy you.
Bẹ́ẹ̀ ló dẹ̀ ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ kígbe lóhùn rárá.
Shout at the top of your voice.
Orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus Christ once.
Wà ní bàbá mi o.
You say, "My Father."
Agbára ogun àwọn ọ̀rẹ́ onílara
Powers of battle of envious friends
tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
that is currently scattering my path.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára ogun àwọn ọ̀rẹ́ onílara tí wọ́n da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battle of envious friends that is currently scattering my journey.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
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 Ẹ ṣègbé.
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 Be destroyed.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Gba ilé dáadáa, ìgbà mẹ́ta la ó gba ilé.
Pray this one very well. We are praying it three times.
Orúkọ Jésù méje ló dẹ̀ máa pè.
The name of Jesus Christ seven times.
Bàbá ní bàbá mi o.
You say, "My Father."
Agbára ogun àwọn arógbogbògo jẹ́
Powers of battle of those that seize glory and destroy the glory.
tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
That is currently scattering my journey.
Yakatandali karimo Lenderiamo sandalia.
In the name of Jesus.
Yadakata rimo sotoria. Lenderiandalia sotoria. Ẹ jẹ́ gbàdúrà yìí.
Let us pray this prayer.
Wà pé Jésù ní ìgbà méje.
Call on Jesus Christ seven times.
Agbára ogun àwọn arógbogbògo jẹ́
Powers of battle of those that seize glory and destroy the glory.
tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
That is scattering my journey currently.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. In the name of Jesus. My Father.
Agbára ogun àwọn arógbogbògo jẹ́ tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battle of those that seize glory and destroy the glory. That is currently destroying my journey.
Ẹ ṣègbé dànù.
Be destroyed.
Ẹ ṣègbé dànù.
Be wasted.
Ẹ ṣègbé.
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 Be wasted now.
Ẹ ṣègbé dànù.
Jésù Olúwa wa.
In Jesus' name we are prayed.
Yá lọ ní ìgbà kejì.
Let's go the second time.
Orúkọ Jésù méje.
The name of Jesus Christ seven times.
Wà ní bàbá mi o.
You say, "My Father,
Agbára ogun àwọn arógbogbògo jẹ́
powers of darkness of those that seek glory and destroy it, that is currently scattering my business, that is scattering my marriage, that is scattering my destiny, be wasted.
tó ń da iṣẹ́ rú mọ́ mi lọ́wọ́lọ́wọ́. Tó ń da ìgbéyàwó mi rú. Tó ń da àyànmọ́ mi rú. Ẹ ṣègbè dànù. Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ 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 Orúkọ
In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára ogun àwọn arógbogbògo jẹ́ tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battle of those that seek glory and destroy them, that is currently scattering my path and joy, that is destroying my work currently, that is destroying my marriage currently, be destroyed.
Tó ń da iṣẹ́ mi rú lọ́wọ́lọ́wọ́. Tó ń da ìgbéyàwó mi rú lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣègbè dànù. Ẹ ṣègbè dànù.
Be wasted now.
Ẹ ṣègbè dànù.
Be wasted.
Ẹ ṣègbè dànù.
Be wasted.
Ẹ ṣègbè dànù.
Be wasted.
Ẹ ṣègbè.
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 Be wasted.
Gbọ́ àdúrà.
Their prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Yàgbà nígbà kan tó kẹ́yìn.
Let's pray this last time.
Jésù ní ìgbà méje.
Call on Jesus seven times.
Agbára ogun àwọn arógbogbògo jẹ́ tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battle of those that seek glory and destroy the glory. That is currently destroying my Be destroyed.
Ẹ ṣègbè dànù. Ariwo àdúrà.
In the name of In the name of Jesus.
Orúkọ Jésù. Orúkọ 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 Jésù.
In the name of Jesus. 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 In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára ogun àwọn arógbogbògo jẹ́ tó ń da ọ̀nà mi rú lọ́wọ́lọ́wọ́.
Powers of battle of those that destroy glory. That is currently destroying my What are you waiting for?
Kí lẹ̀ ń dúró ṣe? Ẹ ṣègbè dànù.
Be wasted now.
Ẹ ṣègbè dànù.
Be wasted now.
Ẹ ṣègbè dànù.
Be wasted now.
Ẹ ṣègbè dànù.
Be wasted.
Ẹ̀yin arógbogbògo jẹ́.
You those that seek glory and destroy glory.
Ẹ̀yin àfògo ṣòfò ilé bàbá mi.
Wasters of glory of my father's house.
Leketeri ndalia mo sandalia katanda yenderi mo sotoria yari ndalia mo sotoria ikatandalia kataba. Ẹ̀yin agbára àfògo ṣòfò ilé bàbá mi tẹ́lẹ̀ òfògo mi ṣòfò.
Powers that waste glory of my father's house. That wants to waste my glory.
Tẹ́ wá gbé agbára ogun jáde.
That have led for the powers of battle be destroyed.
Ó yẹ ṣègbè dànù. Ẹ ṣègbè.
Be wasted now.
Ẹ ṣègbè.
Be wasted.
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 Ẹ ṣègbè dànù.
Be wasted now.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Bí àmín rẹ bá pé márùn.
If your amen can be resounding five times.
Agbára ogun tí àwọn arógbogbògo jẹ́ gbé jáde.
Powers of battles that those that seek glory have led for.
Agbára ogun àwọn arógofògo ṣòfò.
Powers of battle of those that seek glory and waste glory of your father's house, of mother's house, that is currently destroying the journey of your life.
Ilé bàbá. Tilé ìyá rẹ tó ń da ọ̀nà rẹ rú lọ́wọ́lọ́wọ́. Bó bá ti rí àmín márùn ṣe.
If you can say five amen, let it be destroyed.
Òòlà kó ṣègbè dànù. Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín.
Amen.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Ọ̀rọ̀ Ọlọ́run yẹn tẹ̀síwájú.
The word of God proceeded.
Ó ní wọ́n sì dó ti Rábà.
Said, and they besieged Rabbah.
Ṣùgbọ́n Dáfídì dúró ní Jerusalem.
But David tarried at Jerusalem,
Joabu sì kọlù Rábà.
and Joab smote Rabbah and destroyed it.
Ó sì parun. Olúwa, bí ọdún yìí ti ń parí lọ, má gbà fún ọ̀tá láti kọlu ayé mi.
Lord, as this year is going to an end, don't allow the enemies to strike my life.
Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, bí ọdún ti ń parí lọ, má gbà fún ọ̀tá láti kọlu ayé mi.
As this year is going to an end, do not allow the enemies to strike my life.
Má gbà fún ọ̀tá láti kọlu àwọn ọmọ mi.
Don't allow the enemies to strike my children.
Má gbà fún ọ̀tá láti kọlu ayé mi.
Don't allow the enemies to strike my life.
Olúwa, má gbà.
Do not allow.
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 Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo fẹ́ kó gbàdúrà yẹn ní ìgbà kejì báyìí.
I want you to pray the prayer the second time.
Wà ní bàbá mi o.
You say, "My Father, as this year is going to an end, Lord, do not allow the enemies to strike my household.
Bí ọdún yìí ti ń parí lọ, Olúwa, má gbà fún ọ̀tá láti kọlu ilé mi. Má gbà fún ọ̀tá láti kọlu iṣẹ́ mi.
Do not allow the enemies to strike my business.
Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father, as this year is going to an end, do not allow the enemies to destroy my life.
Bí ọdún yìí ti ń parí lọ, má gbà fún ọ̀tá láti bà ayé mi jẹ́. Oya, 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 oya.
Yes.
Má gbà fún ọ̀tá láti kọlù mi.
Do not allow the enemies to strike me.
Gbàdúrà yẹn dáadáa.
Pray it very well.
Ọlọ́run mi, dákun má gbà o.
Do not allow the enemy.
Ọlọ́run mi, dákun má gbà fún wọn.
My God, do not allow them.
Ẹlẹ́dá mi, dákun má gbà o.
My Creator, do not allow
Ọmọ aráyé pa mí dà sáìdá.
the wicked ones of this world to destroy me.
Ọlọ́run mi, dákun má gbà o.
My God, do not allow.
Ọlọ́run mi, dákun má gbà fún wọn.
My God, do not allow them.
Ẹlẹ́dá mi, dákun má gbà o.
My Creator, do not allow them.
Ọmọ aráyé pa mí dà sáìdá.
Don't allow the people of this world to destroy me.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Bíbélì sọ pé Dáfídì sí ẹsẹ̀ kejì.
Verse 2.
Dáfídì sì gba adé ọba wọn kúrò lórí rẹ̀.
And David took the crown of their king.
Olúwa, ìjì tí ó gba ohun rere lọ́wọ́ mi lópin ọdún yìí.
Lord, the storm that will claim good things from me this end of the year.
Ọlọ́run, má jẹ́ ó jà mí.
Lord, do not let it strike me.
Ẹ̀yin abiyamọ tó ẹ gbàdúrà.
Real parents, pray.
Ẹ pè Jésù ní ìgbà mẹ́ta.
Call on Jesus three times.
Ìjì tó máa jà lópin ọdún yìí tó máa gba ohun rere lọ́wọ́ mi.
The storm that will strike this end of the year. That will take good things from me.
Ọlọ́run, má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Lord, do not let it strike towards me.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Bàbá mi o.
In the name of Jesus. My Father.
Ìjì tó máa jà lópin ọdún yìí tó máa gba ohun rere lọ́wọ́ mi.
The storm that will strike this end of the year. That will take good things from me.
Ọlọ́run, má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Lord, don't let it strike towards me.
Má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Don't let it strike me.
Má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Don't let it strike me.
Má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Don't let it strike me.
Gbọ́ àdúrà.
Their prayers.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Dájọ́ kọrin yẹn dáadáa.
Let's sing that song together very well.
Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi lọ́dún yìí. Olúwa, mo bẹ̀bẹ̀. Ìwọ ń kọ́. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi lọ́dún yìí. Olúwa, mo bẹ̀bẹ̀. Káyé má gbọ́mọ pa lọ́wọ́ mi. Káyé má gbọ́mọ pa lọ́wọ́ mi o. Káyé má gbọ́mọ pa lọ́wọ́ mi lọ́dún yìí. Olúwa, mo bẹ̀bẹ̀. Sọ tiẹ̀. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi o. Káyé má gbóhùn rere lọ́wọ́ mi lọ́dún yìí. Olúwa, mo bẹ̀bẹ̀. Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call on Jesus Christ once.
Olúwa, bí ọdún ti ń yípo lọ.
Lord, as the year is going to an end, do not allow the enemies to take good things from me.
Má gbà fún ọ̀tá láti gbọ́ ohun rere lọ́wọ́ mi. Ìjì tó máa jà tó máa gbọ́ ohun rere lọ́wọ́ mi.
The storm that will strike, that will take good things from me.
Olúwa, má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Lord, do not let it strike towards me.
Oya, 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 gbàdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, bí ọdún ti ń yípo lọ.
Lord, as the year is going to an end, as the year is coming to a close, do not allow the enemies to take good things from me.
Bí ọdún ti ń parí lọ. Má gbà fún ọ̀tá láti gbọ́ ohun rere lọ́wọ́ mi. Ìjì tó máa jà tó máa gba ohun rere lọ́wọ́ mi.
The storm that will strike and take good things from me.
Má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Don't let it strike towards me.
Má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Don't let it strike towards me.
Má jẹ́ ó jà dọ́dọ̀ mi.
Don't let it strike towards me.
Gbọ́ Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Wàá gbàdúrà kan tó kù yìí.
Pray this last prayer.
Gbogbo ipá rẹ ló fi gbà á.
All your strength you will pray.
Lórúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
The name of Jesus Christ once.
Wà ní bàbá mi o.
You say, my Father,
Ẹ̀tọ́ mi tó sì há sínú ọdún yìí.
my benefit that is still hanging in this year.
Ire mi tó sì há sínú ọdún yìí.
My goodness that is still hanging in this year.
Àṣeyọrí mi tó sì há sínú ọdún yìí.
My success that is still hanging in this year.
Àánú gbà jáde wá fún mi.
Mercy, bring them out for me.
Oya, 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 gbàdúrà.
In the name of In the name of Jesus.
Orúkọ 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 Jésù.
In the name of Jesus. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa.
Lord.
Ẹ̀tọ́ mi tó sì há sínú ọdún yìí.
My benefit that is still hanging in this year.
Ire mi tó sì há sínú ọdún yìí.
My goodness that is still hanging in this year.
Ìrànlọ́wọ́ mi tó sì há sínú ọdún yìí.
My help that is still hanging in this year.
Àánú gbà jáde fún mi.
Mercy, take it out for me.
Àánú gbà fún mi.
Mercy, bring it out.
Àánú gbà fún mi.
Mercy, bring it out.
Àánú gbà.
Mercy, bring it out.
Àánú gbà.
Mercy, bring it out.
Àánú gbà.
Mercy, bring it out.
Àánú gbà fún mi.
Mercy, bring it out for me.
Àánú gbà fún mi.
Mercy, bring it out for me.
Lọ́wọ́ ọmọdé.
From the hands of the young, from the hands of elders, from the hands of men, from the hands of women, from the hands of men, from the hands of women, near me, far away, Mercy.
Lọ́wọ́ àgbà. Lọ́wọ́ ọkùnrin. Lọ́wọ́ obìnrin. Lọ́wọ́ ọkùnrin. Lọ́wọ́ obìnrin. Nítòsí. Lọ́nà jíjìn. Àánú gbà. Àánú gbà.
Bring it out.
Lórílẹ̀‐èdè tí mo wà.
In the nation where I am, where I am, in my place of work, my hanging benefits, Lord, bring them for me.
Nípínlẹ̀ tí mo wà. Níbi iṣẹ́ mi. Ẹ̀tọ́ mi tó há. Gbà fún mi. Gbà fún mi.
Bring them for me.
Gbà fún mi.
Bring them out for me.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name we have prayed.
Bíbélì wípé bí èmi bá rí àmì náà,
The Bible says, if I see the sign, he said, I will pass over.
èmi yóò rí kọjá. Ibi tó wà yẹn, bẹ̀rẹ̀ sí pé ẹ̀jẹ̀ Jésù sórí ìwọ àti àwọn ọmọ rẹ báyìí.
Where you are, begin to plead the blood of Jesus over your life and your children.
Máa sọ pé mo pe ẹ̀jẹ̀ Jésù sí orí mi.
Say, I call the blood of Jesus upon me.
Mo pe ẹ̀jẹ̀ Jésù sí orí àwọn ọmọ mi.
I call the blood of Jesus upon my children.
Ẹ̀jẹ̀ ààbò máa sàn lórí mi.
The blood of protection begin to flow over my life.
Máa sàn lórí aya mi.
Flow upon my wife's life.
Ẹ̀jẹ̀ ààbò máa sàn lórí àwọn ọmọ mi.
Blood of protection flow upon my children's life.
Olúwa, bí ọdún tí ń lọ sópin, jẹ́ kí ààbò rẹ̀ ó dájú lórí èmi àti ẹbí mi.
Lord, as the year is going to an end, let your protection be sure upon I and my family.
Máa dúpẹ́ torí pé o ti gbọ́.
Begin to appreciate him because he has heard.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Múra kó máa ṣe àmì bí mo ti ń gbàdúrà fún ọ.
Prepare to say amen as I pray for you.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Bí ọdún yìí ti ń parí lọ, ìjì tí ó jà tí ó gbóhùn rere lọ́wọ́ rẹ, irú ìjì bẹ́ẹ̀ kò ní jà délé rẹ.
As this year going to an end, storm that will strike, that will take good things from you. Such storms shall not strike to your house.
Ẹni gbé agbára ogun jáde láti da ọ̀nà rẹ rú.
Anyone who has let forth the path of battle in order to destroy your pathway.
Ẹni gbé agbára ogun jáde láti bà tiẹ̀ jẹ́.
Anyone who has let forth the path of battle in order to destroy Your life.
Irú ẹ̀dá bẹ́ẹ̀ lónìí, ìdájọ́ Ọlọ́run kó kọ lórí rẹ̀.
Such personality today. Let the judgment of God strike such person.
Bí Olúwa ti ń lọ, bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ, bí ọdún yìí ti ń lọ sópin, ẹ̀mí rẹ̀ ò ní lọ sópin, iṣẹ́ rẹ̀ ò ní lọ sópin.
As the Lord lives and His Spirit lives, as this year is going to an end, your life will not go to an end. Your life will not come to an end.
Ẹni tó ti gbà gẹ́gẹ́ bí iṣẹ́ láti kọlù ẹ lópin ọdún yìí, áńgẹ́lì Ọlọ́run kò kọlù.
That person who has taken it as a responsibility to strike you this end of the year. Let the angel of the Lord strike such person.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa lẹ́nu mi o.
Hear the word of the Lord from me.
Lópin ọdún yìí, àti ìwọ àti ìdílé rẹ, ẹ ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
This end of the year, both you and your family, you shall not fall into the hands of the enemy.
Mo lẹ́ ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
You will not fall into the hands of the enemy.
Ẹni bá fẹ́ fogun òpin ọdún kọlù ẹ, áńgẹ́lì Ọlọ́run yóò kọlù.
Anyone wants to wage war against you this end of the year, the angel of the Lord shall strike them.
Gbogbo àwọn agbára ogun arógbogbò jẹ́,
To every powers of battle of those that seek glory and destroy the glory, powers of wasters of glory, powers of wasters of time upon you.
agbára ogun àfògo ṣòfò, agbára ogun àfàkókò ṣòfò lórí rẹ. Mo bá rí àmín méje ṣe, agbára wọn kó ṣègbè dànù.
You can say seven amen. Let their powers be wasted.
Àmín, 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 àmín lórúkọ Jésù.
Amen. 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 Amen in Jesus' name.
Ẹ jẹ́ ká ṣe oore ọ̀fẹ́ lápapọ̀.
Let us share the grace in unity.
Oore ọ̀fẹ́ Jésù Kristu Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́, kó sọ̀kalẹ̀, kó máa bá wa gbé láti sin lọ àti títí láéláé.
The grace of the Lord Jesus Christ, the love of God, the fellowship of the Holy Spirit. Let it rest and abide with us from now on forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Amen in Jesus' name.
Hallelujah méje.
Seven hallelujah.
Hallelujah, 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 hallelujah. Ẹ pariwo fáyà yà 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 yà
Shout fire, ya, ya, ya.